Fún àpẹẹrẹ nísìn, ṣe mọ̀ wípé ẹni tó bá kọ lẹ́tà sí yín, tó kọ̀wé sí yín, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà tó kọ̀wé sí yín, ẹ kì í kà á, ẹ kì í kọbi ara sí i, tó ń retí èsì, kò gbé sí látọ̀dọ̀ yín torí pé ẹ ka nǹkan yẹn, ó sì ń kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń kọ́ sí yín, tó ń kọ́ sí yín, tó ń kọ́ sí yín. Ṣé ẹ mọ̀ wípé ìgbà tó wá ń wá ẹni tó máa bá sọ̀rọ̀ tí ò ní kọ lẹ́tà ṣùgbọ́n tó fẹ́ pè lórí fóònù, ṣé ẹ mọ̀ pé kò ní pè yín?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín nínú ayé wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, a dúpẹ́ nítorí ìfẹ́ yín tí ó kalẹ̀ nínú ọ̀rọ̀ yín tó sì lè gbé wa ró. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ jẹ́ kí okun tó wà nínú ọ̀rọ̀ yín ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi, ẹ jẹ́ kí ojú wa kí ó là nípa ti ẹ̀mí, kí etí wa kí ó là náà pẹ̀lú. Ká lè mọ nǹkan tó jẹ́ ìfẹ́ yín gan láti inú ọ̀rọ̀ yín. Ká má gbọ́ láti inú ọgbọ́n orí ènìyàn, ṣùgbọ́n ká gbọ́ láti ọkàn àyà yín àti látọ̀dọ̀ ẹ̀mí yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní òní ni àṣekágbá ẹ̀kọ́ tá a pè ní kún fún ọ̀rọ̀ náà. Ní ọjọ́ bíi 6 sẹ́yìn, a ti bára wa sọ oríṣiríṣi nǹkan tó ní í ṣe pẹ̀lú kíkún fún ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó fi pàtàkì kí onígbàgbọ́ kún fún ọ̀rọ̀ Ọlọ́run àti bó ṣe yẹ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe pàtàkì fún wa, gan bó ṣe irú ọwọ́, irú ìhà tó yẹ kí a kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. A ti sọ nípa oríṣiríṣi àwọn nǹkan yẹn, a sì tún sọ nípa àwọn ìgbésẹ̀ kan pàtó tí a lè gbé tí a bá pinnu wípé láti ìgbà yìí lọ, a ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì sí wa. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé àìmọ̀ ìfẹ́ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìkọbi ara sí ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Àìkọbi ara sí ọ̀rọ̀ Ọlọ́run ló ń fà á. Fún àpẹẹrẹ nísìn, ṣé mọ̀ wípé ẹni tó bá kọ lẹ́tà sí yín, tó kọ̀wé sí yín, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà tó kọ̀wé sí yín, ẹ kì í kà á, ẹ kì í kọbi ara sí i, tó ń retí èsì, kò gbé sí látọ̀dọ̀ yín torí pé ẹ ka nǹkan yẹn, ó sì ń kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń kọ́ sí yín, tó ń kọ́ sí yín, tó ń kọ́ sí yín. Ṣé ẹ mọ̀ wípé ìgbà tó wá ń wá ẹni tó máa bá sọ̀rọ̀ tí ò ní kọ lẹ́tà ṣùgbọ́n tó fẹ́ pè lórí fóònù, ṣé ẹ mọ̀ pé kò ní pè yín? Nítorí wípé ó ti mọ̀ yín pé ẹ kì í ka ọ̀rọ̀ òun sí. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó jẹ́ wípé nǹkan tí a máa ń fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ní àwọn nǹkan tó jẹ́ pé ó ní ṣe nǹkan pẹ̀lú nǹkan kan pàtó, bóyá ìdarí kan tàbí ìtọ́nisọ́nà kan pàtó la nílò látọ̀dọ̀ Ọlọ́run lórí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ayé wa. Ṣùgbọ́n nǹkan tó máa fi ń nira, tó máa fi ń ṣòro láti gba àwọn ìtọ́ni yẹn, ìdí ẹ̀ ni wípé ọ̀rọ̀ èyí tó kọ sílẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ náà ni, ṣé pé ẹni tá a fẹ́ gba ìtọ́ni lọ́dọ̀ ẹ̀, òun náà ló ní ọ̀rọ̀ èyí tá a kọ sínú Bíbélì. Tá a bá ti já èyí tá a kọ sínú Bíbélì, èyí tó jẹ́ àkọsílẹ̀, tá a bá ti já kọ́ra, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé àti lè gba èyí tá a kọ sílẹ̀, èyí tó jẹ́ pé bí ìtọ́ni, bí èyí tó Ọlọ́run ó sọ fún wa nínú ọkàn wa ni o, èyí tí ó fún wa ní ìṣípayá ni o, èyí tí ó fún wa ní ìfihàn ni o, tí ó sọ pé ọ̀nà báyìí ni ká rìn ni o, àti gba ìyẹn náà ó nira. Nítorí pé èyí tá a kọ sílẹ̀ àjàkúnra, ọ̀rọ̀ ẹnìkan náà ni. Ẹni tá a fẹ́ gbà tọ́ni lọ́dọ̀ ẹ̀, òun náà ni ó ní ọ̀rọ̀ tó jẹ́ wípé ó yẹ ká jákúnra nípa kíkà, nípa gbígbọ́ ọ̀rọ̀ náà. Nínú ẹ̀kọ́ tó kọjá, mò ń sọ fún wa nípa àwọn ìgbésẹ̀ kan pàtó tá a lè gbé tá a bá sọ wípé a fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì sí wa, a sì fẹ́ máa fi ọwọ́ tó dára mú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Mo sọ fún wa ibi tó àwọn abala Bíbélì tó jẹ́ wípé ó yẹ ká dájú lé jù àti ìhà tó yẹ ká kọ sí abala Bíbélì kọ̀ọ̀kan. Tá a bá fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ìhùwàsí kan wà tó jẹ́ pé Ọlọ́run retí látọ̀dọ̀ wa. Ẹ jẹ́ ká wo ìwé òwe, ìwé òwe orí kẹrin, ìwé òwe orí kẹrin, tá a bá wo láti ẹsẹ̀ 20, ó ní pé ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ó ní pé ká fetí sílẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ wípé àti fetí sílẹ̀ ó nira. Lóòótọ́ lóòótọ́ tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n lè máa ṣe bí ìgbà pé wọ́n ń gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ o. Ṣùgbọ́n nígbà tá a bá bi wọ́n léèrè wípé Tàbí wọ́n lè béèrè tó ní í ṣe pẹ̀lú nǹkan tá a sọ, wọn ò ní lè dáhùn nítorí pé ọkàn wọn ò sí ńbẹ̀. Wọn ò dẹtí sílẹ̀ sí nǹkan tá à ń sọ. Ìhùwàsí tọ́lọ́run ń retí lọ́wọ́ wa nìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, wípé a ó fọkàn wa sí nǹkan tí à ń kà tàbí ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí olùkọ́ni tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ìsìn tí mo ti ń ṣe, bóyá èyí tí mo ń ṣe lórí ayélujára ni o tàbí èyí tí mo ti ṣe ní àwọn ibòmíràn, àwọn ìrírí kan wà tí mo ti rí. Ọ̀kan nínú àwọn ìrírí yẹn ò ní wípé ìgbà míì wà tó jẹ́ wípé ẹ lè máa béèyàn sọ̀rọ̀, kẹ́ máa bá sọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run tàbí kẹ́ máa ṣe ìkọ́ni tí ó máa ti bẹ́ẹ̀ ni ó máa gbọ́n rí báyìí pé nǹkan tẹ́ ẹ sọ yẹn pé òótọ́ ni, ṣùgbọ́n ọkàn ẹ̀ ò sí ńbẹ̀. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè ìbéèrè wípé nípa nǹkan tẹ́ ẹ sọ, ìdáhùn wọn ó fi hàn wípé ọkàn wọn ò sí ńbẹ̀. Kò ń ṣe hùwà tọ́lọ́run retí látọ̀dọ̀ wa nìyẹn. Kò ń ṣe irú ìhà tó retí wípé a ó kọ sí ọ̀rọ̀ òun nìyẹn. Ó ní pé dẹ̀tí rẹ sílẹ̀ sí mi. Ìyẹn ni pé kí ọkàn wa wà nínú nǹkan tá à ń kà. Èèyàn ẹni tó bá fẹ́ ṣe àṣeyege nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run kò ń ka Bíbélì gẹ́gẹ́ bí ìgbà wípé àìgbọ́dọ̀ máa kà ni, àìgbọ́dọ̀ máa kà tá a bá ti jí ibi nǹkan tá a máa ń ṣe eléyìí bí iṣẹ́ ìsìn, kò gbọ́dọ̀ nírú ìwà bẹ́ẹ̀. Irú ìwà tó yẹ ká ní òní wípé ká dẹtí wa sílẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí mo sì máa ń sọ wípé ká ka Bíbélì tí ò sí lórí fóònù, tí ò sí lórí fóònù. Ìdí ẹ̀ òní wípé tí ẹ̀ ń pè lórí fóònù, oríṣiríṣi àwọn nǹkan tó lè mú ọkàn wa kúrò, tó lè gba ọkàn wa kúrò nínú nǹkan tá à ń kà lọ́wọ́, ó wà. Ìyẹn ni pé tí ó distract wa, ó wà ń bẹ̀. Ìdí ẹ̀ nìyẹn, kò ń ṣe kí bóyá ẹ̀ṣẹ̀ ni láti ka Bíbélì tó wà lórí fóònù, ṣùgbọ́n láti lè fi ọkàn wa sínú nǹkan tá à ń kà, ó dára ká ka Bíbélì oní pépà nígbà míì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó dára ká ka Bíbélì oní pépà nítorí pé a fẹ́ dẹtí sílẹ̀ sí nǹkan tí à ń kà. A ó rí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ìdí ẹ̀ tí wọn ò fi mọ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó yẹ kí wọn ò fi ní òye ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ó ní pé wọn ò kí ń dẹtí sílẹ̀, ọkàn wọn ò kí ń síbẹ̀ tí wọ́n bá ń kà. Tá bá ń wàásù, ẹlòmíì wà tó jẹ́ wípé kò lè gbọ́ ìwàásù 30 ìṣẹ́jú, yóò ti gbé kúrò, pàápàá jùlọ tó bá yẹ pé orí ayélujára ló ti ń gbọ́, torí pé nǹkan míì ó ti wá sọ́kàn ẹ̀, nǹkan tó fẹ́ rà, á sáré lọ check ẹ̀, nǹkan tó jẹ́ wípé bóyá wọ́n sọ pé ènìyàn kan send fídíò sí, ó sọ pé ó yá wo link yìí, á ti sáré lọ síbẹ̀. Ní ìdí ẹ̀ ò ní wípé kò dẹ́tí sílẹ̀, ọkàn rẹ̀ ò sí níbẹ̀, ọkàn rẹ̀ ò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó sọ, ẹ jẹ́ ká padà sí ibi tí à ń kà yẹn. Ó ní pé ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Tẹ́ bá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé má ṣe jẹ́ kí wọn kí ó kúrò ní ojú rẹ, pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Ó sọ nípa ojú. Báwo ni ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe ní kúrò ní ojú èèyàn? Ìyẹn ni pé kíkà. Kíkà. Mo mọ̀ pé kò ń ṣe gbogbo wa la lè kàwé. Ẹlòmíín wà tó ń gbọ́ mi báyìí tó yẹ pé kò mọ̀wé kà. Ìyẹn ò sì ń sì kò ń ṣèṣòro nípa ọ̀rọ̀ Ọlọ́run. A lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ojoojúmọ́ la máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run síta. Èyí tá a fi sórí Facebook, èyí tá a fi sórí YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lórí WhatsApp, gbogbo oríṣiríṣi àwọn ọ̀nà tó jẹ́ pé ọ̀nà ìbánisọ̀rọ̀ ìgbàlódé láyé òde òní, ó ń la fáwọn ọ̀rọ̀ yẹn sí. Nítorí wípé a fẹ́ dẹtí sílẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. A fẹ́ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ó kúrò ní ojú wa gẹ́gẹ́ bí Bíbélì sọ. Ó ní kí má ṣe jẹ́ kí wọ́n kúrò ní ojú rẹ̀. Ìyẹn ni wípé ní gbogbo ìgbà ká máa rí wípé à ń fàkókò sílẹ̀ láti rí wípé ọ̀rọ̀ náà wà ní ojú wa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n ti gbọ́ ẹ̀kọ́ yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Tán sì nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ sì máa ronú ni pé àṣejù ìpọ̀jù, àṣejù ní gbogbo eléyìí, ní Bíbélì sáá ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nǹkan tí ó ṣe nínú ayé wa ló ṣe pàtàkì jù, pàápàá jùlọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ṣé ẹ mọ̀ wípé a lè dàgbàsókè nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àyàfi nípa ọ̀rọ̀ Ọlọ́run? Bó ṣe jẹ́ pé nípa ti ara èèyàn ò lè dàgbàsókè àfi tó bá ń jẹ nǹkan tó tọ́. Èèyàn ò lè dàgbàsókè bó ṣe yẹ kó dàgbàsókè àfi tó bá ń jẹ nǹkan tó tọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nípa ti ẹ̀mí. A sì ní sọ wípé torí pé a ti jẹun ní àná, ṣé bá a ti jẹun lánàá, bí wọ́n bí ọjọ́ 3, ọjọ́ 4, àtún ní kò nílò ká jẹun, ṣé bá a ti jẹun níjẹta? Rárá. Bàbá jí, á jẹun, tó bá dọ̀sán, á jẹun, tó bá dalẹ́, á jẹun. Kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé nǹkan tí ara wa gbà nìyẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó dá wa, ẹni tó dá ẹ̀mí wa, tó dá ara wa, wá ń sọ nǹkan tí ẹ̀mí wa náà gbà. Nǹkan tẹ́mí wa gbà ni wípé nǹkan tó ń sọ yìí, má ṣe jẹ́ kí wọ́n kúrò ní ojú rẹ, pa wọ́n mọ́ ní àárín àyà rẹ.
Ó ní nítorí kí ni o? Ìyè ni fún àwọn tí ó wá wọn rí, èyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí, àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Nǹkan tá a fẹ́ kí ọ̀rọ̀ yẹn ṣe ni pé a fẹ́ kí ọ̀rọ̀ yẹn yí ayé wa padà. A fẹ́ kí ọ̀rọ̀ yẹn mú ìyè wá sínú ayé wa. A fẹ́ kó mú ìmúláradá wá sínú ayé wa. A fẹ́ kó mú ìtúsílẹ̀ wá sínú ayé wa. A fẹ́ kó ọ̀rọ̀ yẹn mú wa dàgbà sókè, kó mú wa súnmọ́ Ọlọ́run sí. Àwọn nǹkan tá a fẹ́ kó ṣe nínú ayé wa nìyẹn. Ṣùgbọ́n kó tó lè ṣe àwọn nǹkan yẹn, kí ni nǹkan tó sọ? Òun ni wípé fetí sí ọ̀rọ̀ mi, dẹ̀tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi, má sì jẹ́ kí ó kúrò ní ojú rẹ, pa wọ́n mọ́ ní ọkàn àyà rẹ. Lẹ́yìn ìgbà yẹn ni ó ṣe kí ni o, ni ó wà jẹ́ ìyè fún àwọn tí ó wá wọn rí. Ìyẹn ni wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan kan wà tọ́lọ́run fẹ́ ká wá rí, tọ́lọ́run fẹ́ ká wá rí. Ìyẹn ni kí àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ó jẹ́ ká ṣe àwárí rẹ̀. Àwọn nǹkan yẹn ni ó sì yí ayé wa padà. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé, ah, ìgbà kan wà tó jẹ́ pé mo ṣe ìkọ́ni kan. Ìkọ́ni yẹn ní í ṣe pẹ̀lú ìdánwò, bí èèyàn ṣe ń borí ìdánwò. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ nípa ìkọ́ni yẹn nítorí pé ọdún tó kọjá ni mo ṣe, ọdún 2022 ni mo ṣe ìkọ́ni yẹn. Nígbà mo ṣe ìkọ́ni yẹn, èèyàn kan béèrè ìbéèrè kan, ó ní pé ó lóun ń ṣàkíyèsí wípé gbogbo àwọn ojútùú tí mò ń fún àwọn tó jẹ́ wípé wọ́n ní àwọn ìwà kan tó jẹ́ wípé kò bójúmu, tí kò sì bá ìfẹ́ Ọlọ́run mu. Wípé ojútùú tí mò ń fún wọn ni pé kán sáà máa ka Bíbélì, kán sáà máa ka Bíbélì. Ó ní pé ṣé yẹn nìkan ni ó wàá mú wọn borí ìyẹn ni? Ìdí ẹ̀ ni wípé, ìdí ẹ̀ tẹ́ni yẹn fi béèrè ìbéèrè yẹn ni wípé kò mọ̀ wípé kíka Bíbélì yẹn kò nǹkan ṣe pé yẹn ń kàwé lásán. Nǹkan wà ń bẹ̀ tó jẹ́ wípé bí ìyá pé àwọn nǹkan kan wà tá a fi pamọ́ sínú ẹ̀ ni, tó ní í ṣe pẹ̀lú ìtúsílẹ̀ àti ìdáǹdè wa, tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè wa, tó ní í ṣe pẹ̀lú àṣeyọrí wa nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Àwọn àṣírí wà nínú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó ń sọ pé ó ní ìyè ni fún àwọn tó kà á. Rárá. Ìyè ni fún àwọn tó ṣàṣàrò. Rárá. Ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Nítorí náà, nǹkan wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a ó ṣàwárí rẹ̀, ṣùgbọ́n a lè ṣàwárí rẹ̀ tá a bá kọ́kọ́ kà. Ó ti sọ àwọn nǹkan kan, àwọn ìgbésẹ̀ tá a gbé. Ẹ jẹ́ kí n tó tó àwọn ìgbésẹ̀ yẹn kà. Ó ní wípé ìwọ ọmọ mi, ṣe kí ni o? Fetí rẹ sílẹ̀. Ó ní fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí. Ó ní pé má ṣe jẹ́ kí ó kúrò ní ojú rẹ, pa wọ́n mọ́ ní ọkàn àyà rẹ. Lẹ́yìn ìgbà yẹn ni kí ni ó ṣẹlẹ̀? Ìyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí. Ìyẹn ni pé gbogbo àwọn ìgbésẹ̀ tó ti sọ yẹn, àwọn ìgbésẹ̀ tí ó jẹ́ ká ṣe àwárí ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Nítorí náà, nínú Bíbélì tá à ń sọ yìí, Bíbélì yìí, ìfẹ́ Ọlọ́run wà ń bẹ̀ tọ́lọ́run fẹ́ ká ṣàwárí ẹ̀. Ṣùgbọ́n tá a bá fara wa jìn fún kíkà, fún ṣíṣàṣàrò, títẹ́tí wa sílẹ̀, ká má jẹ́ kó kúrò ní ọkàn àwọn àyà wa, ká pamọ́, ká rí wípé à ń ṣe àṣàrò lórí ẹ̀. Àwọn nǹkan yẹn, bó láti wá wọn rí? Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tí èèyàn fi máa ń fara ẹ̀ jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan tá a kọ sínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí. A sọ wípé a gbọ́dọ̀ ṣe akitiyan láti fetí sí ọ̀rọ̀ náà. Èyí ń sọ fún wa wípé gbogbo àwọn ìdènà tó lè mú ọkàn wa kúrò lára ọ̀rọ̀ náà àti àwọn nǹkan mìíràn tí kò ní àǹfààní tí ọ̀rọ̀ Ọlọ́run ń fúnni tó máa ń gba àkókò wa. A gbọ́dọ̀ kọ̀ wọ́n sílẹ̀. Ìyẹn ni pé àwọn nǹkan tó máa ń gba àkókò wa tó jẹ́ pé kò láǹfààní nínú, àwa náà mọ àwọn nǹkan yẹn. Ó ní pé ká kọ̀ wọ́n sílẹ̀, ká lè lo àkókò yẹn. Nítorí pé wákàtí 24 ó ní gbogbo èèyàn nínú ọjọ́ kan. Nítorí náà, àkókò tá a bá ti lò fún nǹkan kan tó jẹ́ wípé kò bójúmu tàbí nǹkan tó jẹ́ wípé ó kàn ń gba àkókò wa tí ò ní í ṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, àkókò yẹn ó ti lọ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ wípé ká lo àkókò wa fún àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Bí èèyàn ṣe ń dàgbà sókè nínú ìfẹ́ Ọlọ́run lélẹ̀. Torí ẹlòmíì ó máa béèrè ìbéèrè ní sá, báwo la ṣe dàgbà sókè, báwo làwa náà ṣe mọ Ọlọ́run? Bí èèyàn ṣe ń mọ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀. Nǹkan téèyàn ò bá fàkókò sílẹ̀ fún kò lè mọ̀. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á ka ìwé Hébérù orí 12, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 1. Ó ní pé nítorí náà, bí a ti fi àwọsánmọ̀ tí ó kún tó báyìí fún àwọn ẹlẹ́rìí yí wa ká, ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa, kí a sì máa fi sùúrù súré ìje tí a gbé ka iwájú wa.
Tẹ̀rí báyìí, ó ní pé kí a ṣe kí ni o, ká pa gbogbo ohun ìdíwọ́ tì. Ṣé àwọn ohun ìdíwọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n lè má jẹ́ṣẹ̀. Ní báyìí ó sọ nípa nǹkan méjì, ó sọ nípa ohun ìdíwọ́, ó sì sọ nípa ẹ̀ṣẹ̀. Àwọn ohun ìdíwọ́ wà tó jẹ́ pé wọ́n ì sí ẹ̀ṣẹ̀, wọ́n kàn dí wa lọ́wọ́ ni, wọ́n ò ní jẹ́ ká fààyè sílẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní Bíbélì sọ nípa nǹkan tá a ṣe sí, ó ní pé ká ṣe kí ni o, ká pa wọ́n tì. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 29 yẹn ní ẹsẹ̀ 29. Ó ní pé ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ̀yin kí ó máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínútútù àti onírẹ̀lẹ̀ ọkàn lé èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ó sọ wípé àjàgà ohun nǹkan tí wọ́n Jésù bá ní àjàgà kankan, àjàgà rẹ̀ òun ni pé kí ni o, kéèyàn kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀. Nítorí nǹkan tó sọ ni ó ní pé ẹ gba àjàgà mi sí ọrùn yín kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Nǹkan tí Jésù Kristi fẹ́ fún gbogbo ẹni tó bá gbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe fún àwọn tí ò ti gbàgbọ́. Ẹni tó bá ti gbàgbọ́ nú Kristi tó sì fẹ́ súnmọ́ Ọlọ́run ju tẹ́lẹ̀ lọ, òun ni nǹkan tá à ń sọ yìí. Jésù sọ wípé ẹ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Ìyẹn ni wípé ká kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. A sọ pé kò sí ọmọlẹ́yìn Kristi tòótọ́ tó ń tẹ̀lé Jésù tí kò ní sí nǹkan kan tí yóò ná irú ẹni bẹ́ẹ̀. Nítorí pé àwọn nǹkan tá à ń sọ yìí yóò ná wa ní àwọn nǹkan kan, kò ń ṣe nípa owó, nípa àkókò, nípa ìgbìyànjú, nípa akitiyan. Kò sí ẹnikẹ́ni tó ń tẹ̀lé Kristi tòótọ́ tó yẹ pé kò ní sí nǹkan kan tí ó ná nípa wípé àwọn nǹkan tó jẹ́ pé àwọn mìíràn lè ṣe tó jẹ́ pé àní lè ṣe nítorí pé a fẹ́ fara wa jìn fún Ọlọ́run. Nǹkan tó sì ń jẹ́ pé èèyàn ń fara rẹ̀ jìn fún Ọlọ́run, òun náà ni pé ó ń fara rẹ̀ jìn fún ọ̀rọ̀ rẹ̀. Ẹni tá a bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ kàn máa ń sú wa ní gbogbo ìgbà tó jẹ́ pé àní fẹ́ gbọ́, a fara wa jìn fún irú ẹni bẹ́ẹ̀. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ni pé kí a fi ara wa jìn fún. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó gbẹ̀yìn nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí òní. Ìwé Matthew orí 16 ẹsẹ̀ 24 yẹn ní orí 16 ẹsẹ̀ 24. Ó ní pé nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé bí ẹnìkan bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sé ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Ìdí ẹ̀ tá a fi tọ́ka sí ẹsẹ̀ yẹn ni pé ká lè jẹ́ ká mọ̀ pé kò ń ṣe nǹkan tó rọrùn láti tẹ̀lé Kristi. Àwọn nǹkan kan wà tó yẹ pé yóò jẹ́ iṣẹ́ ìsìn, yóò sì jẹ́ ìfara ẹni jìn fún ẹni tó bá ń tẹ̀lé Kristi, tó jẹ́ pé àwọn tí òye òye wọ́n máa rò pé bóyá tiẹ̀ ti pọ̀ jù ni, wọ́n máa rò pé nǹkan ti ka lára jù ni, ó ti wá kẹ́yìn lára jù ni, ṣé ìpínlẹ̀ pa Jésù ni, bí wọ́n ṣe máa ń sọ nìyẹn, nítorí pé òye òye wọn. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó ṣe pàtàkì fún, ó ti rí gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì nínú ayé ẹ̀ láti súnmọ́ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ náà ó ṣe ìpinnu láti súnmọ́ ọ̀rọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ wípé èèyàn súnmọ́ Ọlọ́run tí ò bá súnmọ́ ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ó tẹ̀síwájú lọ́la lábẹ́ àkórí ẹ̀kọ́ mìíràn. Jésù á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.